Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Mo challenge yín, gbogbo yín tẹ́ ẹ ṣe show, mo challenge yín ni tẹ́ ẹ dẹ̀ ṣì ń ṣèkà up till now. Gbogbo yín pátá tẹ́ ẹ ṣe show fún mi, tẹ́ ẹ dẹ̀ ṣì ń ṣe ìkà up till now fún mi ní ìtótó èékánná. Èékánná ni mo sọ. Ṣé oríṣẹ́ tẹ̀yìn ń ṣe tẹ́ ẹ fi jẹ́yàn yẹn, tó bá jẹ́ òun lọ̀tá tèmi náà yàn láàyò, mi ò ní jókòó síbi tí mo wà. Mi ò ní jókòó síbi tí mo wà. Mi ò ní jókòó síbi tí mo wà. So ohun tèmi sọ fún yín lélẹ̀, ohun tí mo ní ni mo ń fún yín. Anything you want to do in life, you want to build house, you are not building it for anybody. Àwọn ọmọ mi kan, àwọn dáàdì kan tán ralẹ̀ lọ́wọ́ mi, àwọn ọmọ àwọn ò ní wá. Mo wá sọ fún wọn, mo ní, "Mọ́mì, ọ́fíìsì mi tẹ́ jókòó sí, ẹ jẹ́ ká sọ pé èmi ni mọ́mì yín. Ọ́fíìsì tẹ́ jókòó sí, tó bá jẹ́ pé ọmọ mi nìyí, ṣe máa wá àbẹ́ ni wá?" Àwọn làwọn máa wá. Mo ní, "So mọ́mì, rebrand yourself. Stop thinking for those children. If you rebrand yourself as a mother, they will find you, they will look for you." Àwọn grandkids kan máa sọ pé, "We want to go to see grandma, we want to go and see grandma," because wọ́n mọ̀ pé táwọn bá dọ́dọ̀ grandma, security ibẹ̀ dá, ibẹ̀ fine, ibẹ̀ beautiful. But nígbà tó yẹ kó o sáré, o lọ jókòó sọ́dọ̀ àwọn àdótòṣì, àwọn failed actress. Ọjọ́ wa lọ tán lórí ẹ. Ṣé o fẹ́ káwọn ọmọ ẹ kan wá kí ẹ sí homes ni, àbó fẹ́ kán wá kí ẹ sílé ìjọba tí dùn ti jẹ gbogbo chia, tí gbogbo àwọ̀ chia ti ya? No children will ever, in fact, they wouldn't want to be identified with you. Ayé ìgbà kan ni ẹlẹ́nu rúrùn ló lámùyẹ. Ayé ìgbà kan ni ẹlẹ́ pé káwọn yẹ ẹ fọ́ lójú gan wàá lọ. Láyé ìsìn, ṣé ayé tó jẹ́ wípé àwọn ọmọ yẹn mojú wọ́n mojú tì bọlé ju ìyá àti bàbá wọn lọ? Ṣé ayé tó jẹ́ wípé nítorí pé ò máa rá mú mọ́ bí ìyá, pásítọ̀ ti sọ fọ́mọ ẹ̀gbọ́n pé ìwọ ló ń ṣe, pásítọ̀ ti sọ pé kó má dọ́dọ̀ ẹ mọ́, ìyẹn ló ń retí, ọmọ yẹn ló ń retí. Pásítọ̀ tó yẹ pé àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n ti mú bá àáfàá kan sọ̀rọ̀, àáfàá kan ti sọ fún wípé ìwọ ló ń ṣe, ìwọ náà kẹ̀dẹ̀ ni ó ti dára nù. Gbogbo àwọn èèyàn tó ti ní stroke ẹ̀ jáàkì ẹ̀ sókè. Kó o pè mí pé à three set tí mo bẹ̀rẹ̀ sí nílò yẹn, three set tó sáré clear ojú mi, kí n já ẹ sí, o ò pè mí. Ẹ ò pè mí, o mọ èjì mi, wo bí mo ṣe rí, wo bí mo ṣe rí. Ó dẹ̀ mọ̀ pé mò ń ṣiṣẹ́ gan. Ṣó wá rí, yàtọ̀ sí body cream, yàtọ̀ sí àwọn multivitamins tá à ń lò, ṣó mọ̀ wípé àti body cream o àti multivitamins o, kò sí ìtò tí wàá da tó kéèyàn sinmi once in a while. A home away from home. Sórí ní Èkó bíbá yìí, ṣe mọ̀ pé base wa ní bíbá, but we go to Ọlájíre to relax. Body cream tí bá lò níbẹ̀ àti multivitamin tí bá lò níbẹ̀ tó máa ṣe láàrin ìṣẹ́jú kan, ó lè gba one month kó tó ṣiṣẹ́ lára mi, níbi tó jẹ́ pé base wa ni fún iṣẹ́. Kò yẹ nǹkan tí mi sọ. So má sọ pé nítorí ọmọ ọmọ kan ń bọ̀. Mo bèè lọ́wọ́ sísà kan jọ kan, ó ní àwọn ọmọ àwọn ò wálé mọ́, àwọn ọmọ àwọn ò wọ ní wá Nàìjíríà. Mo ní àwọn lọmọ yín, wọ́n ní 14. Mo ní so ọmọ 14 years lẹ́ ń ronú fún pé kò ní wá. Bẹ́ẹ̀ ṣe sọ pé kò wá, kò ní wá. Funny enough, àwọn ọmọ yín tẹ́ sọ pé wọ́n ní wá yìí, ìmí àtúnfẹ́ òyìnbó tí ò ní jẹ́ kẹ́ ẹ rí mọ́ rárá. Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin màmá wa, ẹ mọ ohun tí mò ń sọ.
Àwọn ọmọ tí olóṣó olódo àdótòṣì failed actress, àwọn ọmọ tó ń lò tó máa end sẹ́wọ̀n, àwọn ọmọ yẹn kọ́ ni mò ń bá wí tí bá ń ṣe show. Ẹ rí i pé show tó ń jáde lẹ́nu mi, ọ̀rọ̀ tó máa ń jáde lẹ́nu mi, show tí máa ń ṣe show àwọn àgbàlagbà ni. Mo ní passion fún àgbàlagbà, mo ní passion fún every hard working woman. Àgbà ò gbọ́dọ̀ ṣòro bí èwe. Ìtorí ẹ̀ ni máa ń wo àdótòṣì failed actress. Ó fẹ́ bá mi figagbága láti bo síbo. Ìwọ tó ò ní bá ṣe ṣe gan, máa block ẹ. Bá ń fún kìíní ẹ ní fún ní bá jẹ́ mo bọ̀. Ẹ fún mi ní one minute, ẹ jọ̀ọ́, hold on. Àwọn project yẹn, ẹni bójú mi ṣe sú, ẹni bójú mi ṣe sú, wọ́n á tún crop mi, wọ́n á crop ẹ̀kẹ́ mi, wọ́n á crop ojú mi. Ńgbà tẹ́mi ń ṣiṣẹ́, èèyàn crop mi. Ó dà, báwo la dótò ṣiṣẹ́ fẹ́ meet up? Ibo ló ti fẹ́ meet up? Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, báwo ló ṣe fẹ́ meet up? Tẹ́ bá wò mí, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni mí. Bọ́ ẹni tó bá wò mí dáadáa, mi ò ṣe show off, but mo máa ń jayé, mo máa ń náwó sí ara mi, màá wọ léèsì tó jiná pa, màá wọ góòdì tó jiná pa. Dandan kọ́ ni kí n wọ lọ party. Tó bá dẹ̀ dé ọ́fíìsì mi, wàá mọ̀ pé I'm a queen with a palace. Tó bá wá bá mi délé, wàá mọ̀ wípé mo ń tọ́jú ara mi, mo fẹ́ràn ara mi. Mi ò lè já ayé local, ayé pọ́ọ̀sì 20K, no, ₦20,000, àwọn pọ́ọ̀sì ₦45,000, no. I work. Lára àwọn nǹkan tó máa ń fún àwọn ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ lẹ́mìí gígùn nìyẹn. Ò ń ṣiṣẹ́, ò ń ṣe four shift, ò ń ṣe five shift nílùú òyìnbó, ó wá ń gba ìmọ̀ràn lẹ́nu ẹni tí ò níṣẹ́, ò ń gbàmọ̀ràn lẹ́nu àwọn tí wọ́n. Ìwọ ò ń ṣe four shift, ò ń ṣe seven shift, ò ń ṣe three shift, ó wá ń gba ìmọ̀ràn. Ìwọ ó ti níwèé, ò ń ṣe four shift, ò ń ṣe three shift, àbí ìwọ tó ò níwèé, ò ń ṣe four shift, ò ń ṣe three shift, ò ń ṣe five shift, ó wá ń gba ìmọ̀ràn. Ìwọ ń gba ìmọ̀ràn lẹ́nu ẹni tó ń ṣe one shift, àbẹni tó sì ń wáṣẹ́, àbẹni tí wọ́n ń fún lówó. Ṣé mo ní láti sọ fún ẹ pé ogun tó lé ẹ kúrò Nàìjíríà, ó ti gbé àmṣe sínú ayé ẹ? Imagine kí lọ́ máa bá rú àdó tó ṣì yẹn ṣọ̀rẹ́. Apparently mi ní sí nílé ọkọ mọ́lẹ̀ ní gbogbo ọ̀nà ló máa fi make sure pé òun da wedding yẹn rú, torí òun náà ní kò sí nílé ọkọ. Ó dẹ̀ ti lọ wá kan tó ń fi secret bóyá ọmọ tó tú lọ́rùn tó fi dè mọ́lẹ̀ tọ́jọ́ ń ṣẹ̀sìn. Tó bá yẹ pé mò ń bá àdó tó ṣe àmẹ̀bọ̀ Gistlover ṣọ̀rẹ́, níbo ni mo ti fẹ́ rí ilé kọ́? Àwọn pọ́sìsì tí mò ń gbé yẹn, níbo ni mo ti fẹ́ rí gbé? Níbo ni mo ti fẹ́ rí gbé? Ẹ rí pé ní tí n bá lò àti purse àti gold àti gbogbo ẹ̀, even dáyà, mo máa tún lò, mo máa kẹ́lẹ́ bá wọn pé èmi ni mo ní, èmi mo ní nǹkan mi. Tó bá dé ọ́fíìsì mi, tó bá fẹ́ rà wá bá ń bẹ̀ ń tà á. Ẹ máa rí i pé àwọn kan wà, mi kì í pẹ́ kí n tó fún wọn ní face off because I don't want you initially. Ìtorí ẹ̀ ló ṣe máa ń yá mi lára àti tètè fún yín ní face off, torí kò sóore tí ipa yín fẹ́ ṣe fẹ́ pọ̀n. Ayé yín ti wà disfigured, ẹni tẹ̀dẹ̀ máa ba tiẹ̀ jẹ́lẹ̀ ń wá. Èyàn ò ṣẹ́, èyàn ò rò ẹ́, wàá kàn déédéé nítorí imagine ìwọ tó fẹ́, ìwọ tó jẹ́ pé o desperate for monetization, báwo ni mindset ẹ ṣe fẹ́ equal pẹ̀lú èmi tí mo desperate, tí mo fẹ́ kọ́lé, tí mo fẹ́ talẹ̀, èmi tí mo fẹ́ ṣoríire, èmi tí mo fẹ́ wọ gold, tí mo dẹ̀ fẹ́ ṣe based on integrity? Ọ̀rọ̀ wa ò lè wọ̀. Òun ló fi jẹ́ wípé mi ò ẹ̀ kí n pẹ́ kí n tó ya yín dànù bí pátá olókùn. Kò dẹ̀ sẹ́nibọ̀dì tó bá súnmọ́ mi tí ò kì í ṣoríire. Tó bá súnmọ́ mi tó ò ṣoríire, mindset àwọn àdótòṣì ló wà lọ́kàn ẹ̀.
Because nígbà tó yẹ kó o focus, báwo mo ṣe lè ṣe, báwo mo ṣe lè make it, kí ni mo lè ṣe, you are busy looking for ta ló jẹun bẹ̀ yẹn, ta ló wọṣọ. Owó ìwà ìwà jókòó sórí show Lizzy, ó fẹ́ wá mistake. No, mi lè bẹ́ ṣọ̀rẹ́. Funny enough, ṣẹ́ni nínú Warriors, àwọn tó gbé dání gangan ní Warriors, they don't even call me. They don't even, they don't, wọn ò kí ń wá attention mi. Àwọn tó gbé dání gidi gan, a ní kan wà nínú àwọn ìyá yẹn sẹ́, ìyá yẹn ti ń bá mi rajà tipẹ́tipẹ́. Ìyá yẹn ò pè mí rí láyé yìí. Ó sọ fún yín náà, àwọn tó dáwọ́ láti inú oyún, they don't call me, they don't talk to me. I don't even know them. They don't even need my attention. Èmi gbà tó sọ mi pé àwọn mẹ́rin, mo ní Aliu, ah, ìwọ náà ti ń dáwó nìyẹn. Ńgbà tọ́rọ̀ rí bọ́rọ̀ ṣe rí, bọ́rọ̀ ṣe rí, kí lẹ rí tí mo ṣe? Anybody, ẹ má jà. Mo protect gbogbo àwọn tó yẹ kí n protect. Mo dẹ̀ try possible best mi láti settle everybody lábẹ́lẹ̀. Ẹ wọ àwọn tó dáwó, ẹni kan ṣe drama, Aliu, gbogbo wọn, ẹni kí gbogbo wọn ṣe drama. Mo manage everything. Èmi gan mo ń sọ fún ẹni tó ń coordinate pé ẹ jọ, àwọn mélòó ló dáwọ́? Mo fẹ́ bá wọn sọ̀rọ̀, mo fẹ́ kí wọn. Wọ́n ní yìnyínyìnyín kí ṣe ní ṣe ní ṣe mí. I don't know them, they don't talk to me. Ibẹ̀ làwọn kan dẹ̀ ti sọ pé àwọn love Lizzy Anjorin. Later ni mo ṣẹ̀ wá ń gbọ́, later later lèèyàn kan sọ fún mi pé nǹkan ẹni kí ló fàjà. According to nǹkan tí mo gbọ́, according to nǹkan tí mo gbọ́, wọ́n ní wípé àwọn kan fẹ́ dáwó, wọ́n fẹ́ pé láti inú oyún. Wọ́n láwọn kan sọ wípé ṣe bí Lizzy ti lówó, owó tẹ́ fẹ́ fi pé láti inú oyún, ẹ ṣe pé fáwọn tí ò ní. Ẹ máa gbọ́ o, àwọn tó ń gbà wọ́n nímọ̀ràn pé kán má pé láti inú oyún fún mi, tẹ́ ẹ bá bí wọ́n kọ́ọ̀tì ẹni yẹn, wọ́n á ní àwọn lè kú fún Lizzy o. Wọ́n á ní àwọn lè kú fún Lizzy o. Àwọn tó ní wípé kán má pe láti inú oyún fún mi, pé kán lọ há owó. Ẹ ti gbàgbé pé nílé ayé yìí, mo máa ń sọ kankan fún yín, kò sí bó ṣe lè ṣoore tó, ṣoore fẹ́ni tó lè rí lẹ̀kùn ẹ̀kàn tó lè dá oore padà fún ẹ. Àwa ò ń gba donation bí, mi ò ń gbowó ọ̀fẹ́ ń bí. At the end of the day, mo gbowó yẹn lọ́wọ́ wọn, mo lọ fún àwọn ọmọ aláìní ni, mo fi tọrọ oore fún wọn. I collected the 3.5 million, mo gbà, mo kó lọ fún àwọn ọmọ aláìní, mo lọ fi tọrọ oore fún wọn. I don't need that money. I don't need everything. But they did it for me out of love. And it is my duty to reciprocate. Ìwọ tó owó okun tó ló lè já pure water síbẹ̀, ìwọ náà right. Ìwọ tó dẹ̀ wo òkun tó ló fẹ́ wá já kọ̀ǹténà omi síbẹ̀, gbogbo yín lẹ right. Ṣùgbọ́n ẹnìkan máa gba blessing jẹ́ nìkan lọ. Ṣé o mọ̀ pé omi òkun ti kún, kò nídìí omi mọ́? O tún wá lọ síbẹ̀, o lọ fún lóúnjẹ. Òkun bó ṣe wà yẹn, ó ní spirit tó ń darí ẹ̀. Ọ̀sà ó ní spirit tó ń darí ẹ̀. Bí àwọn èèyàn ṣe wà, ta ní spirit tó ń darí wa nìyẹn. Bí Dangote ṣe wà yẹn, bí Dangote, àwọn tó dàbí Dangote tèmi mọ̀, èmi náà máa ń ṣọwọ́ kúdúrú lọ fún wọn dọ̀là, toró ní spirit tó ń bá wọn rìn tí èmi náà fẹ́ gba ìbùkún lọ́wọ́ wọn. Not that they need my gift or they need my money or they need anything. They don't need anything. But ó ní màláìkà kan tó ń bá wọn rìn, ó ní màláìkà kan tó ń tẹ̀lé wọn, ó ní màláìkà kan tó fi lówó. Màláìkà yẹn gbọ́dọ̀ bless èmi náà. Ẹ shower shop yẹn dà, lọ gbé wá. Ọ̀rẹ́ mi kan wà, òun mò ń gbé shower shop lọ fún lọ́la. Agbọn shower shop ni mo lọ ṣe shopping. Agbọn ẹ̀, àgbàlagbà ní ojú mi lọ bọ̀, ọ̀rẹ́ mi ni.
Agbọ̀n, àwọn alágbọ̀n alálùbọ́sà, àwọn alágbọ̀n oníṣáwá shop, àwọn alágbọ̀n oríṣiríṣi báà náà ṣe ní nìyẹn tá a máa ń gbé lọ fún wọn. Àwa náà ṣe láwọn tá a fún ní nǹkan. Ṣé rí ọ̀rọ̀ tẹ́ máa gbọ́n bí ẹ lè gbọ́ lẹ́nu àdótòṣì, ìyẹn failed actress Amebo Gistlover, torí wípé àwọn táwọn yẹn máa palẹ́kún fi tọrọ donation náà ń wá. Ẹ̀yin tẹ́yin náà dẹ̀ fẹ́ pa àwọn èèyàn fi gba monetization, tó jẹ́ pé ẹ̀mí yín àtẹ̀mí àwọn ọmọ yín lẹ máa fi díkò tó kú tẹ̀ ń gbẹ́lẹ̀ fáwọn tí ó ṣẹ̀yìn. Ọ̀rọ̀ gbogbo yín ojú kan náà ló máa wà. Ọ̀rọ̀ gbogbo yín ojú kan náà ló máa ṣe kí ni ló máa wà. Ṣé ti ẹ̀yin ọ̀rọ̀ yín sórí ẹ̀yin méjì kan wà tẹ́pẹ́ ọ̀rọ̀ yín máa ń yẹra yín, àwọn tó ń pààyàn fi gba donation àtẹ̀yìn tẹ́ ń pààyàn fi gba donation. Sórí gúrùpù yín, ẹ fi ẹ̀mí yín àti ẹ̀mí àwọn ọmọ yín ẹ fi dí kòtò ikú tẹ́ ń gbẹ́ sílẹ̀ fáwọn tí ó ṣẹ̀yìn. Ó lè wà pẹ̀lú wa tó bá ti jẹ́ pé destiny ẹ, ẹ̀mí àtẹ̀mí ọmọ ẹ, o fẹ́ fi lọ dí kòtò ikú fẹ́ni tí ò ṣẹ́ tó fẹ́ bà láyé jẹ́ fi gba monetization. You can never belong to us. You will fall out. Bá mi block ẹni yẹn. Oh, you can never belong to us. Okay, òun dà apẹ̀rẹ̀ nǹkan tí mo ní kó lọ gbé wádà. Ibo ló wà? Ó yá, lọ ní kó wá sí gbangba kí n fi hàn yín. Apẹ̀rẹ̀ yẹn kún bá ń bá mú báyìí ni. Ó ti eyín, ó ti láwọn tí màá pín fún lọ́tún ló sì máa gbé lọ agbọ̀n méjì, agbọ̀n mẹ́ta. Olówó mi, olówó mi, ẹni tí tóun náà bá ń jẹ́ ńlé ẹ̀, ọwọ́ Lizzy gbọ́dọ̀ wà ń bẹ̀, torí pé ó ní màláìka kan tó ń bless ẹni yẹn tó fi lówó. Màláìka yẹn dẹ̀ gbọ́dọ̀ rántí èmi náà kó fi lé mi ṣe bùgbé. Life is spiritual. Èèyàn ní tóun fẹ́ fowó òun jẹrìí, ẹni kó má fowó ẹ̀ jẹ nǹkan yẹn, kó wá fowó ẹ̀ jẹ nǹkan mi. Àbí èyí ó ní update ìsọnù. Ṣe rí gbogbo nǹkan tó máa ń ṣe yẹn? Èmi ò pẹ́ kí n tó fún ẹ mọ bínú mi ṣe máa ń dùn àti fún wọn ní face off, because I don't need them. Aborí mi kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀, mi ì lè bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tí n bá ti rí pé you are after monetization, mi ì lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ láyé, mi ì dẹ̀ lè bẹ́ẹ̀ parí ìjà. So irú.